Ẹ wo olóyè Sunday Igbòho Òòṣà, kì í ṣẹni àrífín tó. Ẹ káàbọ̀ síléeṣẹ́ wa o, Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọkọ ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ ti gbọ́ awuyewuye oríṣiríṣi ọ̀rọ̀ ni à ń gbọ́ pé wọ́n sọ sí Májàsọ́lá olóyè Sunday Ìgbòho? Àwọn kan tiẹ̀ wulẹ̀ sọ, wọ́n ní Sunday Ìgbòho wípé ọmọlẹ́yìn bàbá Tinubu ni, wípé ó ń ṣiṣẹ́ fún bàbá Tinubu gan tẹ́lẹ̀ kí bàbá Tinubu tó di ààrẹ, tí gbogbo wa dẹ̀ mọ̀ pé irọ́ ni. Gbogbo wa la mọ̀ pé irọ́ ni. Ìṣòro àwa Yorùbá ni pé a kì í tètè realize nǹkan tá a bá ní, nítorí tá a bá fẹ́ sọ, ṣe mọ̀ pé àwọn ajínigbé agbésùmọ̀mí ti ń ṣiṣẹ́ lórílẹ̀ wa tí e ṣàná tí e ṣe ni, tí ò dẹ̀ sẹ́ni tó máa dìde against wọn. Àwa gàgàrà olóyè Sunday Igboho tó determine pé yes, òun máa dìde against wọn, wọ́n á dẹ̀ ṣẹ́gun wọn. Mo lérò pé ó jẹ́ ká fún ní support ni. Ṣẹ́rí tó wá ti rà pa ní lẹ́rìí jù ni pé ilẹ̀ Yorùbá mo rí tó gbọ̀pọ̀ jù. Sọ́rí o, gbogbo ọmọ Yorùbá, ẹ mọ̀ bínú bí mo ṣe gbọ́rọ̀ náà lẹ̀, nítorí wípé àwọn àlè, àwọn àlejò, àwọn àtọ̀húnrìnwá, wọ́n tún ti wá ń jọba lórí onílé. Torí tá a bá fẹ́ sọ, ṣe mọ̀ pé nígbà tó kọ́kọ́ máa dé ẹgbẹ́ Oòduà People Congress ní APC sílẹ̀, kò kí ń ṣe nǹkan tí wọ́n dálẹ̀ fún lọ́dẹ̀ wá fi ń ṣe mọ́sìn. Ohun tí wọ́n dálẹ̀ fún ni pé láti dìde fún ọmọ Yorùbá, láti gba ọmọ Yorùbá sílẹ̀. Ṣùgbọ́n wọ́n ti divert attention wọn, wọ́n ti divert focus wọn. Ìdí bẹ̀rẹ̀ tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ tó kàn. A tún wá gàgà rí ẹnìkan tó wá gàgà dìde pé ìṣọwọ́ bọ́ ṣe pọn wá ńlẹ̀ Yorùbá tó gẹ́ kọ̀rọ̀ká tún gbárùkù tí ìbàjẹ́ rẹ̀ la tún wá. Ọ̀pọ̀lọpọ̀ mi tiẹ̀ sọ ó ti gba 50 billion ní owó tó gbà ló ń ṣiṣẹ́. No, tá a bá fẹ́ sọ, tẹ̀tẹ̀ pòpò rẹ̀ ti lómi nílẹ̀ tẹ́lẹ̀, ó ti ní owó rẹ̀ nílẹ̀ tẹ́lẹ̀. Ẹ má gbàgbé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti jáde wípé Sunday Igboho ti ṣe àwọn lóore. Ṣẹ́ni tí ò bá lówó lọ́wọ́ a máa rányàn lọ ìlú òyìnbó ni. Ọmọ Adéyẹmọ ti ṣe a lot of things fún àwọn èèyàn tí ò sì fẹ́ kọ́ máa pariwo òun síta. Ṣùgbọ́n ohun tó ọmọ Adéyẹmọ rí ojú pé bí wọ́n ṣe ń pa ìran Yorùbá tí ò sì sí nǹkan kan tí àwọn ènìyàn ń ṣe sí i, ìyẹn gan-an ló jẹ́ kóun dìde. Ṣùgbọ́n tó wá yani lẹ́nu pé inú ìṣòro Yorùbá làwọn kan ti fi ń jẹun. Àwọn kan fi bí ajínigbé, bí àwọn agbésùnmọ̀mí tó ń ṣiṣẹ́ ṣiṣẹ́ lórí ilẹ̀ Yorùbá, àwọn kan fi ń jẹun. Kódà àwọn kan jẹ́ bí ìlànà atọ́nà fún bí àwọn agbésùnmọ̀mí ṣe ń wọlé Yorùbá. Ìdí ibi táwọn ti ń jẹun nìyẹn. Bóyá ká sọ pé torí pé ọmọ Adéyẹmọ ti wá ń dé, ó ti ń ba gbogbo ẹ̀ jẹ́, ó ti tú àṣírí wọn. Ìyẹn gan ló ṣe wá mú Sunday Igboho lọ́ta. Ṣé rí n tó ṣẹlẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ akin ilẹ̀ Yorùbá, akíndìndìnrín ló pọ̀ jù, tó túmọ̀ sí pé kò ń ṣe gbogbo akin ni ó ń jẹ́ akíkanjú ẹ̀dá. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n kàn fa akin jẹun sápò ara tiwọn ni, wọn ò ṣe láti fi sọ́ọ̀tì pírọ́blẹ̀mù ilẹ̀ Yorùbá rárá. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti fẹ́ sọra wọn di òòṣà sílẹ̀ Yorùbá, wọ́n fẹ́ sọra wọn di Ọlọ́run. A ní mo sọ lẹ́ẹ̀kan pé Yorùbá gbọ̀pọ̀. Ṣe rí àwọn kan wà tó jẹ́ pé oyè tí ò necessary, oyè tí ò nídìí kan ló ń fi ra wọn jẹ́lẹ̀ Yorùbá. Àwọn tó kan tó pera wọn ní nǹkan. Torí tá a bá fẹ́ sọ náà, ṣe rí tá a bá ń sọ pé ààrẹ ilẹ̀ Yorùbá, ààrẹ ilẹ̀ Yorùbá, ààrẹ Ọ̀nà Kakanfò, ó jẹ́ head security fún ààfin, fún Aláàfin Ọ̀yọ́ ni. It's not for all Ọ̀yọ́. Ká má tí wàá sọ wípé ó fẹ́ jẹ́ jagunjagun fún gbogbo ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, nítorí tẹ́ o bá wo ọ̀rọ̀ ìtàn náà jáde tó tọ̀ àwọn àgbà lọ, ó rí oyè Ààrẹ Ọ̀nà Kakanfò àti ibi tó gbà tí ń ṣiṣẹ́. Torí ẹ̀ la ṣe ń sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò is just security.
Olórí ẹ̀ṣọ́ fún Aláàfin Ọ̀yọ́ ni. Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń wò pé Ààrẹ Ọ̀nà Kakanfò, olórí ogun ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ká ṣì gbé fúnra wọn. Ibi tó wá lè dé, oríṣiríṣi oyè oníkálukú ṣà ń jẹ, oyè tí ẹ pé kò ṣiṣẹ́, oyè tó jẹ́ pé kò mọ̀túmọ̀ ẹ̀. Bó tiẹ̀ gbọ́ pé àwọn kan náà tún pera wọn ní olórí ọdẹ fún gbogbo ilẹ̀ Oòduà. Ìbéèrè mi ni pé mo lọ ti já ewé lé yín lórí, àti wípé àwọn kan tún pera wọn ní chief imam fún gbogbo ilẹ̀ Oòduà. Ìbéèrè mi ni pé ṣó papọ̀ mọ́ra wọn ni? Ṣó papọ̀ mọ́ra wọn? Ṣé ilẹ̀ Oòduà ní chief imam? Ṣebí ilẹ̀ Àràbù ni gbogbo àwọn oyè yẹn ti níyì? Kí wá ló dé tẹ́ ẹ fi ń dalẹ̀ Yorùbá láàmú? Nílẹ̀ Yorùbá lásán, imam tá a máa ní wọ́n á wọ 50, sheik tá a máa ní kò ní ṣe é kó. Aláìdí tí mo fi sọ pé Yorùbá gbolè ó gbọ̀lẹ̀ nìyí, nítorí pé ṣé ká sọ pé àtẹnujẹ ni, àbí a ti wá ba débi wípé àwọn tí ò jẹ́ nǹkan wá pera wọn ní nǹkan fún wa. Mo fẹ́ lè sọ pé ara ìdí tí a fi nílọsíwájú ilẹ̀ Yorùbá nìyẹn, nítorí àwọn tí ò tọ́ sóyè, àwọn tó jẹ́ pé àtọ̀húnrìnwá ni wọ́n, tó wá sọra wọn di kọ̀rọ̀jọ́gbọ́n, tó sọra wọn dọmọ oyè sílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká ti fi ìṣáná kíyèsí ògùn. Àwọn yẹn gangan ní ìṣòro wa. Ok, tó bá jẹ́ pé a nírú àwọn àtọ̀húnrìnwá ni, báwo ni àwọn àgbà ìmáàmù kan, bóyá ká sọ pé àwọn àgbà àfáà kan tó máa wò sùsù, tó máa sọ pé kábíyèsí o, ó gbọ́dọ̀ foríbalẹ̀ fún ìmáàmù, pé ìṣífì ìmáàmù ó ju kábíyèsí lọ? Ìgbà tó jẹ́ pàtí a ti fàyè gba gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́, ṣé ẹ rí ibi tí Yorùbá ń gbọ̀pọ̀ dé? Nígbà tí pa ti fàyè gba, a ti fàyè gba àwọn àlejò láti wá sọra wọn dọba. Àwa bá débi wípé àwọn àtọ̀húnrìn wá lọ́tún wá fọwọ́ lálẹ̀ fún wa ní ilẹ̀ wa. Àwa bá débi pé àwọn àtọ̀húnrìn wá, wọ́n rí àwọn ojúlówó ọmọ ọkọ gẹ́gẹ́ bí ọ̀tá, látàrí wípé kí ni wọ́n believe pé àwọn ni wọ́n ń dí wọn lọ́wọ́ ìjẹ. Ìgbà tó jẹ́ pé ìgbé àṣegbéra wálẹ̀ ni ara ń tà dẹ̀ fi ń pariwo rẹ̀ pé Yorùbá, ẹ jẹ́ ká ronú. Inú mi ti ẹ̀dùn pọ̀pọ̀lọpọ̀ ń sìn ọmọ Yorùbá, ojú wa ti ń là, a ti tètè mọ ìyàtọ̀ láàrin tọ́lú àti tọ́lúwò. Ìdí rèé tó fi jẹ́ pé most àwọn tó pera wọn ní nǹkan, tó pera wọn ní akọgun, tó pera wọn ní aṣíwájú ilẹ̀ Yorùbá, wọ́n rí ọmọ Adéyẹmọ gẹ́gẹ́ bí ọ̀tá wọn, nítorí pé wọ́n believe pé ó ń bá wọn figagbága ni, wọ́n believe pé wọ́n jọ ń ṣe competition ni, so competitor wọn lásán ni. Bẹ́ẹ̀ wọ́n ní àǹfààní tí wọ́n fẹ́ ṣe fúnlẹ̀ Yorùbá débi pọ́n tiẹ̀ wá fẹ́ sọ pé nǹkan báyìí ló kàn. Àní ní tá a fi sọ pé ẹja ronú rèé. Ẹ wò ó, báwo ló ṣe rí ní àti ìjàre ẹ̀yin èèyàn wa? Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ gbọ́ lè jọ, ẹ tẹ̀ sójú ẹ̀ láfi ń kiri pé God bless Oòduà Nation. Ọlọ́run àbùkù orílẹ̀-èdè wa o. Ó dàbọ̀.